Orúkọ Jésù Kristi.
Àmín o, ẹ ṣé.
Bí ẹnikẹ́ni bá sáré lé ẹ lórí, ó ní pé inú ń bí òun, orúkọ Jésù, ó máa bínú kú ni.
Àmì Jésù.
Kaná ló máa kó sí.
Àkànná kẹ.
Odò Ògùrè máa gbé lọ.
Ẹ bá jẹ́ ká wá ìtọ́jú kaná lọ.
Odò Ògùrè máa gbé lọ.
Odò Ògùn yẹn better.
Ẹ á gbé lọ.
Odò Ògùn lọ́nà máa gbé ẹ lọ. Bó bá bẹ.
Torí pé Bíbélì sọ wípé má jẹ́ kí ènìyàn, ó ní ẹ sọ fún ènìyàn burúkú pé kò ní dáa fún.
Ayá.
Bẹ́ẹ̀ ni, so torí ẹ.
Mo tún gbọ́ yẹn, mo gbọ́ yẹn, mo gbọ́. Ẹ̀yin èèyàn burú wọn ní kẹ́ẹ̀jì.
èèyàn tí ó dáa tẹ́ bá ti ṣéǹjì kò lè dáa fún yín.
Ee, ee, ee.
Èèyàn burúkú tí ò bá ti ṣéǹjì. Gbogbo èèyàn ló lè burú, gbogbo èèyàn lè burú, kò sí nǹkan téèyàn lè ṣe tí ó lè burú, anything lè ṣẹlẹ̀.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà fún wọn. Bó bá jáwọ́.
Ìdáríjì ẹ̀ṣẹ̀ wà Nítorí àbẹ̀gbọ́ lọ́lọ́run.
Olúwa o.
Àbẹ̀gbọ́ ló ń jẹ́ òun náà dẹ̀ ní àbẹ̀jẹ́. Tá a bá bẹ̀, ó ń jẹ́ wa. Tá a bá bẹ̀, ó ń gbọ́ wa.
Kábíyèsí.
Ṣùgbọ́n tó bá kọ̀, tó bẹ̀, tó ní o fẹ́ greedy, o fẹ́ burú pẹ̀lú bó ṣe burú tó, ṣé mo pé èèyàn tó lè burú pẹ̀lú bó ṣe burú? Fáráò burú pẹ̀lú bó ṣe burú.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ lọ ṣe kíni?
Ó ṣe láyà Ó ṣe láyà le.
Ó kórìí bọ̀, ó kórìí bọ̀ òkun pupa. Kò jù bẹ́ẹ̀ lọ, nítorí kó burú pẹ̀lú búburú ẹ̀.
Tó fi parun.
Torí ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá ìbá burú lórúkọ Jésù tán tún wá burú pẹ̀lú búburú wọn, búburú wọn ló máa forí ara wọn gbé.
Jésù. Maleri Matanda.
Ìfakélé àbàdó Jésù Kristi Olúwa wa.
Lórúkọ Jésù. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Dẹ̀ sọ̀rọ̀ nǹkan tó mú ẹ lọ́kàn ara títí ẹ àti bó ṣe fìlè ń pa ẹ̀, kò dẹ̀ sọ. Ayé agbára là ń gbé, níbi tó jẹ́ wípé tá ò bá ṣọ́ra láti mọ ohun tá a fẹ́ sọ jáde lẹ́nu wa àti nǹkan tá a bá ṣe fẹ́ dá sí ọ̀rọ̀ àti bá ṣe fẹ́ rìnrìn àjò ayé wa, nǹkan lè bàjẹ́ mọ́yàn lọ́wọ́.
Nǹkan kan lèèyàn máa ṣe tó fi ń jábọ́, kò ní jábọ́ o. Àǹtí Tọ́pẹ́ ò ní jábọ́ o. Káàntí Tọ́pẹ́ lọ́tọ̀ tọ́lá ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Orin ẹ̀yẹn làwọn èèyàn fẹ́ gbọ́. Orin wọ́n ti set camera, ó wá tilẹ̀kùn, ó wá jáde. Ọkọ̀ àǹtí Tọ́pẹ́ gan wọ́n fọkọ̀. Ẹ wá kíyèsí, mo gbàdúrà fún gbogbo yín, ẹnu yín máa tọrọ o. Bọ̀dá Sọjí láti sọ fún àǹtí Tọ́pẹ́ wípé kọrin fún wọn. Kò no matter ẹni tó lè pè ẹ́, o lè lọ club kó lọ kọrin, mo lè lọ club kí lọ preach. Béèrè tẹ béèrè lọ́wọ́ mi lánàá wípé ẹnìkan sọ wípé Tọ́pẹ́ Àlàbí lọ kọrin níbi ọ́nì kó wá kọrin níbì kan, ó wá débẹ̀, ó wọnú ọgbà wọn, kò kọrin, wípé ó dẹ̀ àwọn ẹ̀dẹ̀ ti fún ní 2.5 million pé kò wá kọrin. Let me tell you the secret of life. Ṣe rí ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi lánàá, máa dá yín lóhùn. Ẹ béèrè pé ta ló jẹ̀bi? Tọ́pẹ́ ló jẹ̀bi. Àrùn ẹ sáyé pé kó o lọ kọrin ni. O lè kọrin ẹ nílé olórìṣà, o lè kọrin ẹ nílé aláwo, o lè kọ. Ọlọ́run ò sọ pé kó o kọrin yẹn fún àwọn tí wọn ò ní Jésù. Àwọn ò ní ìdí orin yín mọ́. Àwa ti mọ àti swallow Jésù. Àwọn tí orin yín fẹ́ tú sílẹ̀ nínú ìgbèkùn ni wọ́n rún ẹ sí. Amen. Ẹ má ṣe rí ẹ Lizzy Anjorin ń sọ̀rọ̀, ó ń bú àwọn èèyàn kan, ẹ fìyẹn lẹ̀. Iṣẹ́ Tọ́pẹ́ ni pé kó lọ kọrin. Wọ́n dẹ̀ ti fún ẹ lówó pé kó lọ kọrin. Tó bá jẹ́ pé wájú eégún ló ti fẹ́ kọrin, ṣèbó ní Jésù ló fẹ́ kọ. Ó ní gbogbo ayé ni ó jẹ́wọ́ Jésù ní Olúwa àti Olùgbàlà. Gbàtọ́ gbé yọ ọlọ́sùn wá síbí níjọ́ yẹn wípé ara ní pé kò lè sọ̀rọ̀, ó jẹ́ kémi sọ pé kò ní Jésù kí má dá lóhùn náà. Ẹ má sọ bẹ́ẹ̀. Mo dẹ̀ ìyá ọlọ́sùn ó gbádùn, ó yá, mo dẹ̀ fún ní nǹkan tó bá ó dẹ̀ lọ lò, ó dẹ̀ padà wá. Ẹ̀yà àríjọ tó ṣe, ó fò sókè, ó ní òun dúpẹ́ lọ́wọ́ Jésù o, ó kí Jésù, ó kànú bí ó tún kí Ọ̀ṣun ẹ̀ níwájú tèmi. Ṣùgbọ́n níjọ́kíjọ́ tó bá ti ń sọ̀rọ̀ Jésù, á mọ̀ pé Jésù ní àjíǹde àti kíni o àti ìyè. Wọ́n ti fún ẹ lówó pé kó wá kọrin. Now àwọn kan wá pè é pé kó má kọrin fẹ́ nìyẹn. Ìwọ tó jẹ́ pé joy giver ni ẹ́, ó wá di cry giver. Àwọn èèyàn wá set camera. Lizzy Anjorin kan ló ṣẹ̀sìn o, Tọ́pẹ́ lẹ́lẹ́sìn. Ẹ sọ fún àǹtí yẹn pé ohun tó ṣe is very bad. Kí ló fẹ́ kọ? O kó súnmẹ́ǹtì lọ náà gba orin, ó wà nínú oyún, wàá dẹ̀ kọrin fún. Tó bá wá ní nǹkan tó bá ṣe tí ò bá dáa, wàá wá pè lẹ́yìn yẹn pé, "Ah, àbúrò, jẹ́ ká ríra ká sọ̀rọ̀ o, jẹ́ ká ríra ká sọ̀rọ̀ o." Kò sí ẹni mímọ́ kan láyé bí kò ṣe bàbá mi ti bẹ ní ọ̀run. Ṣáàtì Tọ́pẹ́ pé níwájú Ọlọ́run ni. Ìwọ tó jẹ́ pé olórin tó wà lókè, nǹkan kan lèèyàn máa ń ṣe tó fi ń jábọ́, kò ní jábọ́ o. Àǹtí Tọ́pẹ́ ò ní jábọ́ o. Káàntí Tọ́pẹ́ lọ́tọ̀ tọ́lá ẹ̀jẹ̀ ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Orin ẹ̀yẹn làwọn èèyàn fẹ́ gbọ́. Orin wọ́n ti set camera, ó wá tilẹ̀kùn, ó wá jáde. Ọkọ̀ àǹtí Tọ́pẹ́ gan wọ́n fọkọ̀. Ẹ wá kíyèsí, mo gbàdúrà fún gbogbo yín, ẹnu yín máa tọrọ o. Bọ̀dá Sọjí láti sọ fún àǹtí Tọ́pẹ́ wípé kọrin fún wọn. Kò no matter ẹni tó lè pè ẹ́, o lè lọ club kó lọ kọrin, mo lè lọ club kí lọ preach.
Anjorin lè ṣe fún yín.
Kò yẹ kẹ́ ẹ sọ ọjọ́ ayọ̀ ẹ̀ di ọjọ́ nǹkan míì mọ́ lọ́wọ́, kò dáa. Àríkọ́ṣe wo lẹ fẹ́ káwa náà mọ rí kọ́ lára yín mà? Àríkọ́ṣe wo? Àríkọ́ṣe wo? Kò dáa. Àwọn ò dá yín lẹ́jọ́ torí kí ọlọ́mọ bá dá wa lẹ́jọ́, ṣùgbọ́n nǹkan tó bá kù díẹ̀ káàtó, àwa máa sọ gẹ́gẹ́ bí ọmọ sí yín. Ẹ̀yin tẹ́ sọ pé àǹtí Tọ́pẹ́ ò mọ̀, kí ló dé tán máa máa kọ́ tẹ́ máa máa parẹ́ gan? Ṣé gbogbo wa náà ládẹ máa sùn tá a máa kọrí síbì kan náà? Ẹni tó fẹ́ lọ ṣe surprise fún tí ò bá mọ̀, ẹni tó kúrò nílé ẹ̀ ó máa mọ ibi tó ń lọ. Ṣèbáwa náà lọ mọ́ CMC ń ta? Yes, ẹni tó kúrò nílé ẹ̀ máa mọ ibi tó ń lọ náà. Èmi àtọkọ mi á dẹ̀ bọ̀ sínú mọ́tò, àdé mẹ́rin yẹn máa wà mí lọ o. Bó náà ti ń ṣerú ẹ̀, ṣé bẹ́ẹ̀ láyé dúdú tó ni? Ẹ ìwé cup, ẹ má tanra yín mọ́. Kò dáa o, kò dáa o. Ọlọ́run nìkan ló mẹ́ni tó ń sìn wọ́n o. À ń rẹ́ kọ̀ọ̀kan nu orin yín. Tí orin yín bá wà spiritual tó dẹ̀ ń yí ayé èèyàn padà, ó yẹ kẹ́yìn náà tún wá máa ṣó wa ní àwọn nǹkan tó tún máa yí ayé èèyàn náà padà. Kò sí irú èèyàn tí Lizzy Anjorin lè jẹ́